Àsàrà ìlú kì í lògùn rẹ̀. Ta lọ́mọ oògùn kan tọ̀ràn kú? Àṣepọ̀ yóò wù tẹ́ ẹ̀ dádì mú o wá. Bíkú bá ti dé ló ti pin.
Allahu akbar.
Básìkò ẹ̀dá bá ti tó, màláìka ikú ọ̀wọ́lé ánìlámọ́yìn ọmọ lámọ́yìn ìrìn àjò ikú kan ẹ̀ gbéra nílẹ̀ kó gbẹ́rù rẹ̀. Èyí tó lò láyé ti tó, ká lọ sí yàrá òní àkàn ò wá níbi tó sùn dọ́jọ́ ẹ̀san.
Allahu akbar.
Ìyá kan tó kù fi sùn yẹn nínú kòtò tí a gbé wọn sí, bẹ́gbẹ́ bá ń rò wọ́n ta ló.